Sọ mí dà ṣẹ́gun lórúkọ Jésù, lọ borí ogun. Jẹ́ àtúnkọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun o lórí ayé mi. Bẹ́ẹ̀ mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ program yìí lọ́lọ́run fún mi lórí yẹn. Ẹ máa ṣe o lórí ìṣẹ̀dá mi. Ọwọ́ ńlá tó yí ọwọ́ ogun padà tó sọ mí dà ṣẹ́gun. Ọ̀pọ̀ lẹ́jọ́ sùn lánàá tán ti dé mọ́ṣúárì láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ lẹ́jọ́ wà ní condition kan náà, tẹ́jọ́ wà ní position kan náà, ṣùgbọ́n tí ayé kí ọwọ́ bọnú ìṣẹ̀dá wọn tí wọ́n jẹ́ nìyàn mọ́. So for you to be alive is a grace and is a great privilege. For you to be a living soul is a grace and is a very great privilege. Jẹ́ àjọ yin ọwọ́ yẹn, ọwọ́ tó máa bá ogun ayé ẹ wí, ọwọ́ tó máa yí ọwọ́ padà. This program is called Power Must Change Hand. Ó pẹ́ tó ti ń tiraka, ó pẹ́ tó ti ń ṣiṣẹ́ bí ẹni tí ò ṣe, ó pẹ́ tó ti ń ṣe ṣùgbọ́n ó dàbẹ́ ni pé o ò mọ̀ ọ́ ṣe. Ó pẹ́ tó ti ń gbìyànjú ṣùgbọ́n ó dàbẹ́ ni pé àánú ò sọ̀rọ̀. Jẹ́ wí fún ẹni tó máa lè ṣàmì tó dẹ̀ ní ìgbàgbọ́ láàárọ̀ yìí. Lórúkọ ńlá Jésù, ọwọ́ tó ń jagun lórí ayé ẹ̀ yẹn, lórúkọ Jésù, ọwọ́ tó sọ̀rọ̀ ẹ̀ di ogun, tó sọ̀rọ̀ ẹ̀ di bàbàrà nínú ayé ẹ̀ yẹn, ọwọ́ tó ń ṣẹ́gun, ó wọ ọbẹ̀, ó bá ogun náà wí. Lórúkọ Jésù, ó wọnú ayé ẹ̀, ó bá ogun náà wí. Àníjí akọ orin yìí lẹ́ẹ̀kan sí i. Orin tẹ́ẹ̀mí mọ́ fi sí mi lẹ́nu ni bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ program yìí. Mo dẹ̀ mọ̀ pé tó o bá fi ìgbàgbọ́ kọ́ o, èmi ò mọ ogun tó ń là kọjá o, ó máa wọ́ ogun yẹn, ò dẹ̀ ní rí mọ́. Mi ò mọ nǹkan tó lè máa là kọjá, mi ò mọ bí ìjì yẹn ṣe lè tó. Bóun tí adániwáyé sọ fún mi ni pé ọwọ́ ogun gbẹ nínú ayé ẹ lónìí. Ohun tí adániwáyé sọ ní etí mi, ó ní lónìí, nítorí pé ó kọ orin yẹn, nítorí pé ó pariwo orin yẹn kíkan, ogun ṣẹ́ nínú ayé rẹ. Sáré bá mi kọ orin yẹn. Ẹ ṣeun o lórí ayé mi, ẹ ṣé o Jésù lórí ayé mi. Ọwọ́ tó yí ọwọ́ ogun padà tó sọ mí dá ṣẹ́gun. Ọwọ́ ogun tí a ti fi sínú ayé rẹ lọ́jọ́ tá a ti bí ọ, èyí tó ń bẹ rìnrìn àjò ayé tí ò jẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀, èyí tó jẹ́ kó dàbí ẹni tí ò mọ̀ ọ́ ṣe, èyí tó jẹ́ kí ọ̀lẹ kó máa fi ọ́ ṣe yẹ̀yẹ́. Ọ̀lẹ wá, ó wá mọ̀ kí alágbára. Hey, hey, ọwọ́ gbúdọ̀ yí padà báyìí. Mo pa á láṣẹ fẹ́ni tó lè ṣe ọ̀mẹ́ lórúkọ ńlá ti Jésù. Ọwọ́ ńlá tó ń wọnú ayé ènìyàn tẹ́ á kí ènìyàn kú oríire lórúkọ Jésù, ó yá kó wọnú ìṣẹ̀dá rẹ̀. Lórúkọ Jésù, ó yá kó wọnú ìṣẹ̀dá rẹ̀. A pè ètò yìí ní Power Must Change Hand. Ibi tẹ́mi mọ́ bá da bọ́ọ̀lù mo bá yẹ darí wa sí ni 7 days. Mo kọ́kọ́ ń wò pé 7 days bí a ṣe 7 days, ẹ̀ mọ́ ní 14 days. Ọlọ́run dẹ̀ lè sọ di 21, ẹ̀ mọ́ lè sọ di tẹ̀mí 21, nítorí pé ètò tí ẹ̀mí mọ́ gbé kalẹ̀ ni, ètò tí ẹ̀mí mọ́ gbé kalẹ̀ ni. Ohun tó kàn máa bá mi ṣe òun ni pé make sure wípé o sọ fún ènìyàn kan, make sure wípé o jẹ́ kí ènìyàn kan mọ̀ nípa program ẹ̀, jẹ́ kí èèyàn kan kó mọ̀ nípa ètò yìí, jẹ́ kí ènìyàn mọ̀, èèyàn kan mọ̀ pé Ọlọ́run fẹ́ yí ọwọ́ padà. Ìwọ ṣáà join Stella Àyànfẹ́ Jésù on Facebook, @StellaAyànfẹ́Jésù on Facebook. Jẹ́ àjọ gbàdúrà. Mi ò ní ìṣẹ́jú tó pọ̀, ìṣẹ́jú péréte ni láti gba àwọn àdúrà tá a fẹ́ gbà. Àdúrà méje la máa gbà sà, a máa gbà pẹ̀lú ìtara. Ìwọ tó mọ̀ pé o lè gbàdúrà ni, ṣé o ti wọ gèlè? O ti wọ gèlè àdúrà, o ti gbàṣọ àdúrà wọ̀, o ti kó sí bàtà àdúrà, ṣé o ti ṣetán? Mo wí ká tó máa gbàdúrà, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ fún ẹni tó lè ṣe ọ̀mẹ́. Ọwọ́ tó ń ní ọ lára yẹn, ọwọ́ tó sọ̀kalẹ̀ sínú ìṣẹ̀dá rẹ ní aago 1 òru, èyí tó ń ní ayé rẹ lára, tó o bá lè ṣàmẹ́, idà Ọlọ́run kó lọ bá a lójijì. Lórúkọ Jésù, idà Ọlọ́run kó bá a lójijì. Lórúkọ Jésù, idà Ọlọ́run kó bá a lójijì. Jẹ́ àgbàdúrà. Àdúrà méje ni. Alákọ̀ọ́kọ́ rèé, sáré pa orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ọwọ́ tó ń bá wa fíra nínú ìdílé tí mo ti jáde, èyí tó dá àpá ogun sínú ayé mi, ọwọ́ tó ń bá wa jà nínú ilé tí mo ti jáde, Ọwọ́ tó ń bá wa jà nínú ilé tí mo ti jáde, èyí tó ti fi àpá ogun ẹlòmíì, àmì ní tá a bá ti rí lára ẹ̀, wọ́n ń jẹ́ kó rí àánú gbà. Tá a bá ti rí àpá yẹn, tó ti rí àmì yẹn ní ara ẹ̀, wọ́n ń jẹ́ kó rí ìgbéga. Tá a bá ti rí àpá yẹn lára ẹ̀, wọ́n máa jẹ́ kó rí ìjákulẹ̀ ni. Tá a bá ti rí àpá yẹn lára ẹ̀, àwọn olóore ayíká wọn ọ̀dẹ̀ ní rí gẹ́gẹ́ bí ẹni tó yẹ kó ṣàánú fún. Wá pariwo, ọwọ́ tó wọnú ilé wa, ọwọ́ tó ń bá wa jà, ọwọ́ tó ń bá wa fira nínú ilé tí mo ti jáde, èyí tó ti fi àpá ogun sínú ayé mi, ayérayé o, iná Ẹ̀mí Mímọ́ yá kọlù kó gbẹ àgbá náà, àpá náà kó máa gbẹ lórúkọ Jésù, kó máa yá sọ́ọ́dọ̀dúrà orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ọwọ́ ogun tó ń bá wa jà nínú ìran tí mo ti jáde, èyí tó ti fi àpá ogun sínú ayé mi, iná Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀, ó yá jó ogun náà run, ó yá jórun, ó yá jórun. Àpá ogun tá a fi sí mi lára, ẹ̀jẹ̀ Jésù wò sàn, ó yá máa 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 wò sàn. Jésù Olúwa wa, àmín. Ó máa porúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Òmìrán tó dé sínú ìdílé mi, òmìrán èyí tó wà nínú ìṣẹ̀dá mi, òmìrán tó ń bá mi jìjàkadì ògo, òmìrán tó ní mi ò ní dé ilẹ̀ ìlépa, òmìrán tó ní ìlérí ò ní ṣẹ nínú ayé mi, ó yẹ ṣubú lulẹ̀ kẹ́kú dànù, ó yẹ sọ́ọ́dàdúrà orúkọ Jésù. Ayérayé o, òmìrán tó ń bá ayé mi jà, òmìrán tó ń bá ayé mi jagun, òmìrán tí ò jẹ́ kí n rí àánú gbà, èyí tó ń bá mi jìjàkadì ògo, èyí tó lógo mi ò ní sọ̀rọ̀, èyí tó ní mi ò ní délẹ̀ lépa, Jésù, lónìí ni mo wí, mo sọ ọ́ lórúkọ Jésù, ó yá ṣubú lulẹ̀ kó kú dànù, ṣubú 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 kó kú dànù lórúkọ Jésù, ṣubú kó kú dànù, ṣubú kó kú dànù. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Wọ́n máa gbàdúrà ilé kẹta. Ẹ̀kẹta, ogun ìdílé la máa kọ́kọ́ bá wí, nítorí tí ogun ilé ò bá jani, tòde ò ní rápálá wọlé. Ogun ilé ni àwọn tìta máa ń fọwọ́sowọ́pọ̀ tí wọ́n máa fi ṣe kíni, tí wọ́n máa fi ń jàyàn ní ogun. Tó o bá wo ìtàn Jósẹ́fù yẹn, ogun ilé òun ló tà á sóko ẹrú kó tó di pé ó de èrò ẹ̀wọ̀n. Listen, ogun náà tún máa ń fa kí èèyàn tí ogun bá jànú múyàn, tó bá lè gbàdúrà dáadáa, ogun láà mú ẹ gbàdúrà. Wọ́n jẹ́ mi wí Ìjẹ̀ṣà. Ogun ló máa mú ẹ gbàdúrà, òun ló máa sún ẹ báre. Tó o bá gbàdúrà lógún máa ṣẹ́, ní ìlérí máa tètè ṣẹ, ní ìlérí máa tètè ṣẹ. So ohun tó ń là kọjá yẹn, nítorí ohun tó gbé dání ni sà. Ogun tó ń jà yẹn, nítorí ibi tó ń lọ ni. Ogun ò ń jẹ ẹni tí ò wúlò. Ogun ò kì í kò tí ẹ̀ ń rí, kò ń rí tẹni tí ò níbi lọ. Ẹni tí ò níbi lọ, ogun ò kì í jà. Ẹni tí ò bá níbi lọ kò ń wọ mọ́tò, kò ń bọ́ síta láti fẹsẹ̀ rìn. Ẹni bá níbi lọ, òun tó pọ̀ níbi lọ, oníbi tó ń lọ. Nítorí bẹ́ẹ̀ ni kíni òun lógun yẹn ṣe ń já. Ó máa gbàdúrà, a máa bá àwọn òmìrán yẹn wí, òmìrán tí ó rojú mọ́ ògo tí èmi àti ẹgbẹ́ wáyé, òmìrán tí ò jẹ́ kí ìlérí ṣẹ. Máa bá wí lọ́rọ̀ yìí, nítorí pé a ti sọ wá di ọmọ aláṣẹ. Bíbélì ló wí fún mi, ó ní ohun tó o bá wí sí etí mi, ó ní èmi yóò ṣe é. Ọlọ́run ló ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Ó ní ọ̀rọ̀ tó o bá sọ sí etí mi, èmi yóò ṣe. Ọlọ́run ló ń wí fún ọ wípé tó o bá ti sọ, èmi máa ṣe. Sáré gba ẹlẹ́ẹ̀kẹta yìí, wá pọ̀ orúkọ Jésù bí àrà. Ẹ̀mí Mímọ́, ẹ yọ̀ǹda iná tó ń jẹ́ tẹ́bìlì ogun. Ẹ yọ̀ǹda iná, ẹ jó tẹ́ḿpìlì ogun ìdílé wa, èyí tó ní pé mi ò ní débi ilẹ̀ ìlépa mi, èyí tó ní ìlérí ò ní ṣẹ nínú ayé mi. Iná jó nírun o, sọ̀kalẹ̀ kó lọ́jọ́ wọ́ọ́rọ́ yẹ sọ́ọ́dẹ̀dúrà orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ayérayé, yọ̀ǹda iná o, yọ̀ǹda iná, yọ̀ǹda iná.
Jẹ́ kó jó gbogbo tẹ́ḿpìlì. Ogun tó ń jà nínú ayé mi, ogun tó ń jà nínú ìṣẹ̀dá mi, èyí tó ń jà nínú ilé mi, ó yá, yọ̀ǹda iná kó jó wọn run, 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 yọ̀ǹda iná kó jó wọn run. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Ó máa porúkọ Jésù lẹ́lẹ́kẹrin, porúkọ Jésù lẹ́lẹ́kẹrin. Mo sọ fún ẹ pé kò sí àkókò, ìwọ̀nba péréte péréte la máa ṣe prayer yẹn. Ìwọ̀nba péréte péréte ni. Mo dẹ̀ mọ̀ pé ó máa ní ẹ̀rí, ó máa ní ẹ̀rí o, ó máa ní ẹ̀rí lórúkọ Jésù, ó máa ní ẹ̀rí. Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí Mímọ́ o, kọjá lọ sínú ìpìlẹ̀ tí mo ti jáde. Ọwọ́ ogun tó wà níbẹ̀, ọwọ́ adánilóró tó wà níbẹ̀, àrá ọ̀run, ó yẹ sọ pé àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ayérayé, kọjá lọ sínú ìpìlẹ̀ mi o, ibi tá a ti gbé bí mi, ìpìlẹ̀ mi, Olúwa, kọjá lọ síbẹ̀. Ọwọ́ ogun tó ti ń bá ìpìlẹ̀ mi fínra, iná kọlù kó jó dànù, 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 iná kọlù kó jó dànù. Ọwọ́ ogun nínú ìpìlẹ̀ mi, ọwọ́ ogun nínú ìṣẹ̀dá mi, ó yá, iná jó dànù, iná jó dànù, iná jó dànù, iná jó dànù, iná jó dànù. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Tún jẹ́ àjọ gbàdúrà yìí. Óì, nígbà tí Paul àti Sílà tí wọ́n gbàdúrà nínú túbú, bẹ́ẹ̀ ni kíni, bẹ́ẹ̀ ni túbú sì ṣe kíni, ó sì mì tìtì, ó mì tìtì, gbogbo géètì mì tìtì, ó mì tìtì, ó sì ṣí. Gbàdúrà, porúkọ Jésù lẹ́lẹ́karùn-ún yìí, wàá gbà á ti kárakára. Túbú tá a sọ, ọwọ́ tó sọ wá sínú túbú nínú ìran tí mo ti jáde, ọwọ́ tó sọ gbogbo wa sí. I was telling somebody yesterday, mo ní sórí kò dìgbà tó o tó mọ irú ogun tó kò dìgbà kó o tó mọ ìgbà tí ogun ṣẹ̀. Àwọn bàbá bàbá ńlá wa ti lè kíwọ́ bọ àwọn nǹkan kan tó ń fa ogun sínú ayé mi àti ẹ̀. Wà pariwo, pariwo pẹ̀lú ìtara. Hey, Ẹ̀mí Mímọ́ o, ọwọ́ tó sọ èmi àti ìdílé mi sínú ìgbèkùn, ọwọ́ tó sọ wá sínú túbú, ọwọ́ tó dè wá mọ́nú túbú, ó yá, àrá ọ̀run sọdá lọ síbẹ̀ kó já túbú náà dànù. Ọwọ́ àrá ọ̀run sọdá lọ síbẹ̀ kó fọ́ túbú. Ó yá, sọ́dọ̀ dúrà. Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ọwọ́ tó sọ wá sínú túbú nínú ìran tí mo ti jáde, tó jẹ́ kí n máa bá báyìí yí, tí ò jẹ́ kí n rí àánú lò, Ẹ̀mí Mímọ́, wọnú túbú náà kó tú mi sílẹ̀. Olúwa wọ̀ bẹ̀, Olúwa wọ̀ bẹ̀, ó yá, lọ tú wa sílẹ̀. Olúwa tú wa sílẹ̀, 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 tú mi sílẹ̀. Gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí tọmọtọmọ, gbà mí tọkọtọkọ, gbà mí Olúwa, gbà mí o Jésù. Ó yá, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin tá ń wò mí Facebook, ẹ àánú Olúwa pọ̀, ó yá, lọ rí àánú gbà. Ọwọ́ tó ń bẹ jagun, ọwọ́ tí ò jẹ́ orí àánú gbà, lórúkọ Jésù, idà Ọlọ́run kò bà á lónìí. Lórúkọ Jésù, idà Ọlọ́run kò ikọ̀ ọwọ́ tó ń dá wọn dúró ní ìrìn àjò ògo nínú ìran tó ti jáde. Tó bá ní ìgbàgbọ́, mo wí sínú ayé rẹ lónìí lórúkọ Jésù, ọwọ́ náà kò gbẹ dànù, ọwọ́ náà kò gbẹ dànù. Ó yá, jẹ́ àtúgbàdúrà ẹ̀. Ṣẹlẹ̀ karùn-ún la fẹ́ gbà wá bí Olúwa ṣe tó bá dẹ̀ ti lé Ọlọ́run, àdúrà ti gbà náà nìyẹn. Jẹ́ àjọ gbàdúrà ẹ̀ lẹ́lẹ́karùn-ún. Ayérayé o, já mi gbà lọ́wọ́ ogun tó ń fi ọwọ́ tó ń bá wa fira. Olúwa, já mi gbà. Wà ní já mi gbà. Ó yá mo, Olúwa, já mi gbà, Olúwa, já mi gbà. Ọwọ́ ogun, ọwọ́ tó kó wa dání, ọwọ́ tó kó wa sínú ìṣòro kan. Àwọn family kan wà tó yẹ pé circle kan ni gbogbo wọn wà, circle kan, they are in just one circle. Ó lè jẹ́ pé first born ló máa ní lárí káwọn tó kù kó má dáa fún wọn. First born yẹn máa wá wò pé àwọn ṣáà ti wà òkè, àwọn tó kù ò wà òkè. Ìwọ gangan gan ló lórí ìṣòro, ìwọ gan ló níṣòro jù, torí problem tí wọn ò ní jẹ́ onífọ̀kànbalẹ̀, problem tí wọn ò ní jẹ́ onífọ̀kànbalẹ̀. I am telling you the fact. Àfẹn tó bá dájú, tó bá dẹ̀ dájú, olúwẹ̀ náà yóò bá ń bẹ̀.
I'm telling you, ẹlòmíràn lè jẹ́ last born wọn ló máa jà pàràpàràpàràpàrà, ló máa jábọ́ lọ́wọ́ yẹn. Tó bá dẹ̀ ti jábọ́, tó bá ti jábọ́ nínú ọwọ́ yẹn, ó lè rí ṣe kó náà di ńlá, ó di ńlá. Ṣùgbọ́n àwọn tó kù, wọn ní jó nífọ̀kànbalẹ̀. Ọwọ́ ogun tó kó wa pọ̀, ọwọ́ ogun tó kó wa pọ̀ nínú ìran tí mo ti jáde, ọwọ́ ogun tó ẹ lórúkọ Jésù, Fọlárin Ìdòwú, ó yá, lọ rí àánú gbà. Ìwọ tó ń wò mí Facebook yẹn, lórúkọ Jésù, ọwọ́ ogun ayé rẹ, lórúkọ Jésù, ó gbẹ dànù. Wo, máa bá mi share, máa bá mi share, máa share. Wo ọwọ́ mi báyìí, bó ṣe kó àwọn ìdílé kan, bó ṣe kó wọn pọ̀ rè, wọ́n rotate, wọ́n rotate lórí ojú kan ni. Tẹ́lẹ̀ ìbá lọ, á padà. Eléyìí bá lọ, á tún kò lójú kan. Eléyìí á tún padà, á tún kò lò. Ó máa gbàdúrà pẹ̀lú ìtara. Ọwọ́ tó kó wa wọnú ogun nínú ìran tí mo jáde, tó ń jẹ́ kó ogun ayé, kó jẹ́ kó ogun máa jà mí, èyí tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nú ayé mi, èyí tí ò jẹ́ kí ayé bá mi dúpẹ́, irú ọwọ́ náà, mo pa á láṣẹ lónìí o, ó yá, àrá ọ̀run kó kọlù, àrá ọ̀run kọlù. Ó yá, sọ́ọ́ ní àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ọwọ́ tó kó wa pọ̀ nínú ilé wa, ọwọ́ tó sọ wá sínú ogun, ó yá, àrá ọ̀run kọlù. Mo já o, mo bọ́ mbẹ̀, mo bọ́, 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 lórúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ogun. Ó yá, sáré kọ́wọ́ rìn. Power must change hand o, na na na, power must change hand o, na na, power must change hand o, na na, power must change hand o, power must change hand o, na na na, power must change hand o, hey, power must change hand o, na na na, power must change hand o, na na. Tí tó o bá lálàá, tó o bá lálàá lójú ìran, lójú àlá tí eégún ń lé ẹ, gbàdúrà yìí dáadáa. Tó o bá ń lálàá rí ejò, hey, gbàdúrà yìí dáadáa o, gbàdúrà yìí dáadáa. Hey, hey, tó o bá ń lálàá tẹ́gùn lé ẹ, eégún lé ẹ lójú àlá, àbọ̀ ń jẹun lójú oorun, hey, ó ń jẹun lójú oorun, ó ń rí ejò lójú àlá, àbọ̀ ń lé ẹ, ọkàn ń lé ẹ, ó ń sáré, ó ń mí hẹlẹhẹlẹ lójú àlá, ìwọ ló ní àdúrà tí mo fẹ́ pè yìí o. Gbà dáadáa, kó o gbà pẹ̀lú omijé lójú, pẹ̀lú ìtara ni kó o fi gbà. Ìwọ tó lè gba àdúrà yìí ni mo ń pè o, ni mo ń pè o, ń bá wí o, ni mo ń bá wí o. Kì í ṣe gbogbo ènìyàn. Àdúrà yìí ò sí fún gbogbo ènìyàn. Fún ẹni tí ó òwò tó ń lálàá, ó ń lálàá pé wọ́n ń lé ẹ lójú oorun, ó ń rẹ́jò lójú oorun, ó ń rẹ́gún lójú oorun, ó ń jẹun lójú oorun, jọ gbàdúrà yìí pẹ̀lú ìtara. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó pẹ́rùwẹ̀ mi mímọ́. Ọwọ́ tá a fi sínú ayé mi, ọwọ́ tó wà nínú ayé mi, èyí tó ní mi ò ní ní ìfọ̀kànbalẹ̀, ibakada kàríbò tètè, ọwọ́ tó ní mo máa kú sínú ogun, ọwọ́ tó ní mo máa kú sínú ogun, ọwọ́ tó wà nínú ayé, èyí tá a ti rán, èyí tó rán àwọn ọwọ́ mi, a máa ó ka ìtàn Jóòbù nínú Bíbélì. Èṣù ń lọ jẹ́jẹ́ ara ẹ̀ ni. Ọlọ́run ni bó o ní èèwọ̀ bó ló ti ń bọ̀? Ó ní káàkiri ìrìn dòdò rìndò ayé ni ló ti ń bọ̀. Ó ní ìjó tiẹ̀ notice ìránṣẹ́ mi. Ó bá sọ fún Ọlọ́run, èṣù bá sọ fún Ọlọ́run pé ṣèbí torí pé a ṣe ń gbàdúrà, a ṣe máa gbàdúrà yẹn o, ṣèbí torí ó fi odi iná yìí ká ni. Ìwọ kan yọ shield tó fi bò yìí, ìwọ kan yọ, ìwọ jẹ́ ń lọ fọwọ́ kan ayé ẹ̀, bóyá kò ní dìnnà yẹn. See, let me tell you, o nílò láti gbàdúrà yìí dáadáa. Ìwọ tó ń lálàá tẹ́gùn lé ẹ, ìwọ tó ń lálàá tẹ́jọ́ ń lé ẹ, ìwọ tó ń lálàá tó yẹ kó máa ń jẹun lójú àlá, tó ní ìbájọṣepọ̀ lójú àlá, gbàdúrà yìí o, gbàdúrà yìí, gbàdúrà yìí. Wá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ọwọ́ tí òmìrán ilé wa tó yọ̀ǹda sínú ayé mi, ọwọ́ tí òmìrán ilé wa èyí tó fi sínú ayé wa, bá wí lọ́rọ̀ yìí, nítorí pé a ti sọ wá di ọmọ aláṣẹ. Bíbélì ló wí fún mi, ó ní ohun tó o bá wí sí etí mi, ó ní èmi yóò ṣe é. Ọlọ́run ló ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Ó ní ọ̀rọ̀ tó o bá sọ sí etí mi, èmi yóò ṣe. Ọlọ́run ló ń wí fún ọ wípé tó o bá ti sọ, èmi máa ṣe. Sáré gba ẹlẹ́ẹ̀kẹta yìí, wá pọ̀ orúkọ Jésù bí àrà. Ẹ̀mí mímọ́, ẹ yọ̀ǹda iná tó ń jẹ́ tẹ́bìlì ogun, ẹ yọ̀ǹda iná, Ẹ jó tẹ́ḿpìlì ogun ìdílé wa, èyí tó ní pé mi ò ní débi ilẹ̀ ìlépa mi, èyí tó ní ìlérí ọ̀nà ẹ̀ṣẹ̀ nínú ayé mi. Iná ajónirun o, sọ̀kalẹ̀ kó lọ́jọ́ wóró yẹ sọ́dọ̀dúrà. Orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ o, ayérayé, yọ̀ǹda iná o, yọ̀ǹda iná, yọ̀ǹda iná, jẹ́ kó jó gbogbo tẹ́ḿpìlì ogun tó ń jà nínú ayé mi, ogun tó ń jà nínú ìṣẹ̀dá mi, èyí tó ń jà nínú ilé mi. Ó yá, yọ̀ǹda iná kó jó wọn run, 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 yọ̀ǹda iná kó jó wọn run. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Ó máa porúkọ Jésù lẹ́lẹ́kẹrin, porúkọ Jésù lẹ́lẹ́kẹrin. Mo sọ fún ẹ pé kò sí àkókò, ìwọ̀nba péréte péréte la máa ṣe prayer yẹn. Ìwọ̀nba péréte péréte ni. Mo dẹ̀ mọ̀ pé ó máa ní ẹ̀rí, ó máa ní ẹ̀rí o, ó máa ní ẹ̀rí lórúkọ Jésù, ó máa ní ẹ̀rí. Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí Mímọ́ o, kọjá lọ sínú ìpìlẹ̀ tí mo ti jáde, ọwọ́ ogun tó wà níbẹ̀, ọwọ́ adánilóró tó wà níbẹ̀, àrá ọ̀run, ó yẹ sọ pé àdúrà. Orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́, ayérayé, kọjá lọ sínú ìpìlẹ̀ mi o, ibi tá a ti gbé bí mi, ìpìlẹ̀ mi, Olúwa, kọjá lọ síbẹ̀. Ọwọ́ ogun tó ti ń bá ìpìlẹ̀ mi fínra, iná kọlù kó jó dànù, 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 iná kọlù kó jó dànù. Ọwọ́ ogun nínú ìpìlẹ̀ mi, ọwọ́ ogun nínú ìṣẹ̀dá mi, ó yá, iná jó dànù, iná jó dànù, iná jó dànù, iná jó dànù, iná jó dànù. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Tún jẹ́ àjọ gbàdúrà yìí. Óyè, nígbà tí Paul àti Sílà tí wọ́n gbàdúrà nínú túbú, bẹ́ẹ̀ ni kíni, bẹ́ẹ̀ ni túbú sì ṣe kíni, ó sì mì tìtì, ó mì tìtì, gbogbo géètì mì tìtì, ó mì tìtì, ó sì ṣí. Gbàdúrà, porúkọ Jésù lẹ́lẹ́karùn-ún yìí, wàá gbà á ti kárakára. Túbú tá a sọ, ọwọ́ tó sọ wá sínú túbú nínú ìran tí mo ti jáde, ọwọ́ tó sọ gbogbo wa sí. I was telling somebody yesterday, mo ní sórí kò dìgbà tó o tó mọ irú ogun tó kò dìgbà kó o tó mọ̀ ìgbà tí ogun ṣẹ̀. Àwọn bàbá bàbá ńlá wa ti lè kíwọ́ bọ àwọn nǹkan kan tó ń fa ogun sínú ayé mi àti ẹ̀. Wà pariwo, pariwo pẹ̀lú ìtara. Hey, Ẹ̀mí Mímọ́ o, ọwọ́ tó sọ èmi àti ìdílé mi sínú ìgbèkùn, ọwọ́ tó sọ wá sínú túbú, ọwọ́ tó dè wá mọ́nú túbú, ó yá, àrá ọ̀run sọdá lọ síbẹ̀ kó já túbú náà dànù. Ọwọ́ àrá ọ̀run sọdá lọ síbẹ̀ kó fọ́ túbú. Ó yá, sọ́dọ̀ dúrà. Orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́, ọwọ́ tó sọ wá sínú túbú nínú ìran tí mo ti jáde, tó jẹ́ kí n máa bá báyìí yí, tí ò jẹ́ kí n rí àánú lò, Ẹ̀mí Mímọ́, wọnú túbú náà kó tú mi sílẹ̀. Olúwa wọ̀ bẹ̀, Olúwa wọ̀ bẹ̀, ó yá, lọ tú wa sílẹ̀. Olúwa tú wa sílẹ̀, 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 tú mi sílẹ̀. Gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí tọmọtọmọ, gbà mí tọkọtọkọ, gbà mí Olúwa, gbà mí o Jésù, ó yá, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin tá ń wò mí Facebook, ẹ̀ àánú Olúwa pọ̀, ó yá, lọ rí àánú gbà. Ọwọ́ tó ń bẹ jagun, ọwọ́ tí ò jẹ́ orí àánú gbà, lórúkọ Jésù, idà Ọlọ́run kò bà á lónìí. Lórúkọ Jésù, idà Ọlọ́run kò.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.